Ọ̀rọ̀ oyè, ọ̀rọ̀ oyè wípé ká fi àwa 23 la ti fẹ́ gbé adé, adé kan ṣoṣo ló sì wà. Àwa 23 la sì ti di, ṣùgbọ́n ìyẹn ò yẹ kó fa ìjà láàrin wa, kò yẹ kó fa ọ̀tá. Ṣùgbọ́n àwọn kan ti múra bí ọ̀tá, ṣùgbọ́n kò lẹ́ẹ̀dì lẹ́ẹ̀dì ní bara wa jẹ́. Adé kan ṣoṣo ló wà, ọ̀nì tí ó sì dádé kan ọ̀hún, Ọlọ́run ló mọ̀ ọ́n, Ọlọ́run ló mọ̀ ọ́n. Ẹni tí ó dádé kan ṣoṣo kò ní ìdí kan tí ẹni ó bá dádé, òun tó bá dádé, ìjẹ́pọ̀ lọ rẹ́bẹ́tẹ́, àwọn mi yóò máa jìfà tó jẹ́ pé ọba kò lè rí jẹ. Àárọ̀ ọba ń sẹ́ni, àárọ̀ ń sẹ́ni yóò máa lọ jíṣẹ́. Torí náà èmi ò ní dúkùú tàbí malice against anybody nínú gbogbo àwọn tí ń contest ní fún oyè Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́. Ẹnikẹ́ni tó bá jẹ nínú wọn, ọmọ mi ní í ṣe. Kò sí, n ò fi mọ́ra mi lé, n ò fi búra mi ní wo ọba tí mo ti délé ayé yìí, sọ bí méjì mẹ́ta ó ti jẹ, bí ọba jẹ́ pé mẹ́rin tàbí márùn pàápàá. Tó kí ni wàá máa kí ni ojú ò ti rí rí àti ká túbọ̀ tán wọ́n dáa. Ṣùgbọ́n àwọn kan sì tún sọ àwọn ìlú ọ̀rọ̀ wọ́n, mo rọ̀ wọ́n, mo rọ̀ wọ́n, ọmọ ìyá ní gbogbo wa, gbogbo ìdílé mẹ́wẹ̀ẹ̀wá, àwa ìdílé 10 la wà fún Láòyè, gbogbo ìdílé mẹ́wẹ̀ẹ̀wá ọ̀kan náà ni. Kò sẹ́ni tó lọ ibì kan nínú àwọn òbí wa. Ibi tí wọ́n bá wù wọ́n ni a lè lọ, bí wọ́n bá sì wù wọ́n ni a lè gbà, torí irú rẹ̀ ò sí ìdílé wa báyìí la rí. Ṣùgbọ́n mo bẹ̀ olúkúlùkù wa ká lọ ní sùúrù, torí ọmọ ìyá ni wá. Mo pín mọ́bọ́ tán, ọmọ ìyá ni, ọmọ ìyá ò sì gbọdọ̀ yà tí edébò mi bí àṣà ìyàwó mi kan lọ́dọ̀ọ̀run pẹ́. Ó ní ọba kan ìkan ní kan. Ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi àwọn tí wọ́n ní ilé ibodè yìí bẹ̀ yín. Ẹ má jẹ́ a máa pa ìtàn kíta fún ara wa, ẹ má jẹ́ kí wọ́n máa gbogbo ọ̀bànújẹ́ fúnra wa. Ní tó yẹ kó yẹ nísìnyí, ẹ̀yin kọ́mítì kìíní yìí, n ò ní nǹkan tí mo lè ṣe fún yín pé kí n máa ṣe àdúrà pé yín gbogbo ìgbà lọ. Torí mi kẹ́ ẹ pọ́nlé, torí lẹ́sìn kò rí báyìí, ṣùgbọ́n tọdún yìí ọwọ́ àkàṣe ara mi ò rí bí irú èyí tí Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mi ò ní nǹkan tí mo lè ṣe fún yín bí pé kí n máa ṣàdúrà fún bí n bá jí bí n bá mo kí n máa ṣàdúrà fún ẹ ti gbé mi dé ibi tí mo ní lérò tí mo lè dé. Torí lọ́jọ́ òní, à á jẹ àkànṣàdúrà, á ṣe láti ṣùgbọ́n àdúgbò àwọn ìyá wa, àdúgbò àwọn bàbá wa ló tó kù Ọlọ́run gbàdúrà yìí. Ẹ̀ ní sí ni o, àwọn ọmọ yóò lálùbáríkà ju ẹ̀yin gangan lọ. Ọlọ́run fún wọn lọ́mọ lálùbáríkà, wọn ò ní gbóná jù yín lọ. Ọlọ́run ní jí wọn fún àwọn ọmọkùnrin yín, ẹ̀yin náà ní bí wọn fún wọn, wọn ò ní fi dà yín láàmú. Ẹ̀ ní wọn ò ní fọkọ yín dà yín láàmú, wọn ò ní fọmọ yín dà yín láàmú, wọn ò ní fẹ̀yìn náà dà wọn láàmú. Fájà náà tó.
Fún wa ní inú ilé wa, inú ilé ibodè yìí, tá a bá wò dáadáa ní gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, kò fẹ́ ṣẹlẹ̀ báyìí rí. Ibòmínú wọn mọ̀ mọ̀mọ́kúmu ni, ibòmínú à ń jẹjẹkújẹ ní tiwọn. Báyìí wá ní níṣẹ́ á wà gbé àdúrà náà látòrí bàbá baálé àgbà, kọ́lọ́ba gbàdúrà wọn, kọ́lọ́ba ṣàánú wa, ẹ̀mí gígùn kọ́lọ́ba yọ̀dá rẹ̀ fún wa, àlàáfíà ara jojúmọ́ èyí tí ó ju ẹ̀mí gígùn lọ, kọ́lọ́ba yọ̀dá rẹ̀ fún wa. Gbogbo ọmọ inú ilé ibodè lápapọ̀, kọ́lọ́ba gbàdúrà yín o, kọ́lọ́ba ṣàánú yín. Ọdún kan lè yẹ wọn sí láyé, lẹ́yìn òní sèmí mọ́ láti mọ̀ fún yín o.
Ẹ jẹ́ sàmì dáadáa. Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún kọ́lọ́mọ dàpọ̀, kọ́lọ́ba fún sí láyé, kọ́lọ́ba fún sí láyé. Ọlá Al-Qur'ani Karim, ọlá àjọkòlùsù Ọlọ́run kí o fọwọ́ ká mọ̀ dàníyàn sí abẹ́ ojúwà tá a fẹ́ ṣe yìí. Kọ́dà kọ́dà gbogbo ẹni tí máa ń jẹun lọ́wọ́ náà kò fẹ́ dánìyàn náà dúró, kéèyàn mọ̀ dàníyàn síwájú Ọlọ́run. Àwọn afọlá Al-Qur'ani Karim èyí tá a ké láàyè yìí àdúró tó mọ̀ ké tàbí ké láàárọ̀ náà, kọ́lọ́ba mú wọlé àṣẹ. Ọlá Al-Qur'ani Karim, ọlá àjọkòlùsù Ọlọ́run. Bismillahir Rahmanir rahim. Laqad sadaqa Allahu rasulahu ruya bil La tadkhulul masjidal haram insha Allahu aminin muhallikina ru'usakum fa'alima ma lam ta'lam faja'ala min duni zalika fathan qariba.
Ẹ jẹ́ sàmì dáadáa.
Huwa alladhi arsala rasulahu bil huda wa dinil haqqi liyuzhirahu ala dini kullihi wa kafa billahi shahida. Muhammadu Rasulullah, Muhammadu Rasulullah, Muhammadu Rasulullah. Walladhina ma'ahu ashidda'u 'alal kuffar ruhama bainahum tarahum ruk'an sujada yabtaguna fadlan minallahi wa ridwana simahum fi wujuhihim min athari sujudi. Zalika masalu fi tawrata masalu fi injil kazar'in akhraja shat'ahu fastaghlaza fastawa ala suqihi yu'jibu zurra'a liyaghiza bihimul kuffara. Wa'ada Allahu alladhina amanu wa 'amilu salihati minhum maghfiratan wa ajran 'azima. Amina mẹ́ta mẹ́ta. Amina, amina, amina ya Allah.
Orúkọ mi ni Princess Mrs. Mọ́rìlẹ̀ Ọláoyè Àjàgbé. Àwa ọmọọba ẹ̀ka ti Ibodè Mọ̀ṣífà Ògbómọ̀ṣọ́, à ń ṣe àjájọ́ ọdún àti ìpàdé tá a máa ń ṣe lọ́dọọdún láàrin ara wa. A sì pé gbogbo àwọn ọ̀rẹ́, ẹbí, ará kan wá bá wa ṣe. A dẹ̀ dúpẹ́ pé ń lọ ní bó ṣe yẹ kó lọ. Kọ́lọ́un jẹ́ ká láṣeyọrí ayọ̀. In fact, I'm super excited because what we have been preaching for is one love. So at the end of the day, if you see the gathering, it covers all the quarters from Ilebode. So that means there is no settlement. So I thank God and I appreciate it. So alhamdulillah. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọlé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn obìnrin ilé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ oṣù, ọmọ ọbabìnrin tí wọ́n dìde sí wa láti jọ ṣàjọyọ̀ yìí, tí wọ́n ò wò pé kí ni wọ́n ń ṣe. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ kí a fi kú mọ iye ara wa. Ohun rere tá a dẹ̀ ń bẹ lọ́run fún, Ọlọ́run á ṣe fún wa. Ohun tá à ń retí, oore ńlá yẹn, ìjókòó àwọn baba ńlá baba wa tá à ń retí yẹn, Ọlọ́run ó jẹ́ kí ó sojú ẹ̀mí gbogbo wa. Á dẹ̀ jọ péjú ṣe. Ọlá la ilaha illallah, ọlá àwọn bàbá wa náà. Orúkọ mi ni Princess Mrs. Morilehat Inaọlájí Àjàgbé Ọláoyè Tọ́síké.
Èmi ni Alhaji Saka Ọlábọ̀dé Láòyè.
Ọdọọdún ni àwọn ọmọ mi yìí ni a máa ṣe ọdún ní gbogbo ìgbà, ṣùgbọ́n tọdún yìí wá peléke, ó tún kà sí àrà lọ́dún yìí, torí mi ò expect irú èyí lónìí. What a man can do, a woman can do it better. Ọdún inú ilé Láòyè là máa ṣe ní every December báyìí. I was the most happiest man in the world. It is a record for all commerce record. It is a record for all commerce record. It's never done. So mo ti expect pé inú mi dùn dé ìdí mi, torí mi ò rírú èyí rí. For the first time ni wọ́n ti ẹ̀ ṣe débi wọ́n ṣe dé yìí lónìí. Àìmọ̀ràn tí mo rí fún ọ ni pé ń gbàdúrà fún ọ ni pé kí wọ́n continue báyìí láti máa ṣe lọ. Ilé ọkọ wọn ò ní bàjẹ́, àwọn náà ò ní bàjẹ́, wọ́n ò rí ṣe, wọ́n ò rí mu, wọn ò wá ní ṣàìsàn, àìsàn ò ní ṣe wọ́n. Tó ohun tí mo fi ní fún wọn nu. Èmi ni Alhaji Saka Ọlábọ̀dé Láòyè, èmi ní baálé Ilébodè. Lẹ́yìn pé mo tún jẹ́ baálé Ilébodè, èmi ní general secretary for Láòyè family.